Bá ń pàwá ni àwa ni, àwa náà kọ́, Ọlọ́run ọba màmá ni. Tó bá ń pàwá ni àwa ni. Lutas Film and Record International agbẹ́sà ní gbogbo àgbáyé káàbàtà. Èyí tá a tún gbélé látẹ̀ yìí, ìlú Ìsọlọ̀, ibẹ̀ la wà tá a ti ń ṣeré ọdún lọ́wọ́lọ́wọ́. Eré ọdún eégún ti Lébè tìlú Ìsọlọ̀, ọmọ ọlọ́dún gbọdún, òun ni ẹ fẹ́ wò báyìí. Eégún agboolé Apènà nílùú Ìsọlọ̀ lábẹ́ kábíyèsí ọba wa, Ọba Kàbírù Adélàjà Ìlúfẹ́mi lóyè Àìnágbẹ̀tọ́ sọ̀lọ̀ tìlú Ìsọlọ̀, ọmọ Oníkòyí ẹ̀ṣọ́ yánbí ńlọ́lú olóòtá ègì, ọmọ akúnrin ọ̀làdógún, ọmọ apìjálẹ̀ dọ̀rọ̀, ọmọ apìjẹ́jẹ́ ègì rọ̀yọ́ mùsàn bẹ́ńjẹ́ wọnú aṣọ lọ́mọṣọ èyí mẹ́sẹ̀ méjèèjì àrọ̀ ni ògbélé Oníkòyí òsinmi ogun ní lílọ màgbótì kọ́ ọmọ ẹrù ọfà, ọmọ àrùn tí ń ṣaládìí òṣèlépo bálẹ́bálẹ́ ilépo wọn á relé aládìí àfọnọ́rù àgbẹ̀gí lọ, ìyẹn nìlàlá ọmọ àtẹ̀gbẹ́sùn ẹ̀gílẹ̀ yìí ń rà wálé ẹtínú ilé ẹ lọ rèé rẹ̀ gí awítán wọn bógun lọ, wọ́n jagun àjàwẹ̀yìn wò lọ́sì. Ogun àjàwẹ̀yìn ló ti múlé ẹ̀ṣọ́ hùn mí, ogun ojoojúmọ́ ló múlé bàbá wọn sú mi ní lọ màgbótì kọ́ ọmọ ẹrù ọfà, ọmọ ọgbọ́n yín, ọmọ ọgbọ̀n yín, ọmọ gbọ̀yìn gbọ̀yìn tó dì mẹ́ṣin lẹ́yìn ọrùn jọ́sí tí ò jẹ́ kẹ́ṣin Oníkòyí lè jẹ́ko. Ẹṣin ń jẹ́ko àbá mì kẹ́nẹ́kẹ́nẹ́ àbá kí o má mì mọ́ ẹṣin ọba tí ń jókòó tí ìboko jẹ́ ọmọ òsùn lóòrùn tí ń tọgúnnugún igún ń fa àkàlà ń fa ọmọ gbélé mi ò gbélé gbẹ́jùgbẹ́ ẹ̀gì ògbébàdàn gbé takí mọ̀ rìn báwọn gbélé awẹ́ ọ̀tẹ́ tán ọ̀tẹ̀ òtán ibì kan là ń gbé ibi abákú sí ní í ṣe ilé ẹni màgbótì kọ́ ọmọ ẹrù ọfà. Ẹ tún gbádùn wa dọ́ba nínú fọ́nrán tẹ́ ẹ fẹ́ wò yìí. Ìgbàlẹ̀ Lébè òun la wà yìí. Ṣe ti ń wo eégún lóníranran lára ìgbàlẹ̀ Lébè? Lébè fúnra ẹ̀ òun lẹ̀ ń wò yìí. Ẹ̀ tún ń wo òun wò ó nínú àwọn eégún tẹ́ ti wò nínú fọ́nrán ìbòdò oko tá a ṣe kọjá nígbà tí ògódó tó bodò oko lẹ ti rí òwò nínú ẹ̀. Oníbàtà òun ni ẹ̀rí tí ó ń bọ̀ yìí, ó rápá lámọ níwọ̀n bàtà abapá yagi lẹ́nu òrílù àyànkọ́mọ léjìká nàyìn ó gbórí odó olùfẹ́gún ó ti fìlù pélébe lébe lẹ́rí tí ó ti ń jáde bọ̀ yìí. Eégún apènà tó ti ní lédì tó tòṣùgbó, eégún agboolé ìdẹ̀rí ọlọ́pọ̀n dàmọ́lá ọmọ ẹranko yáyò ilẹ̀kùn àjíkan òdì ojoojúmọ́ lòdì ń kàn mí bí ẹni àgbà lóbìnrin àwọ̀lé ọmọ ṣọ̀run ẹ̀yọ̀ àdáǹjára ọmọ ìyànká ọmọ bọ́kọrẹ́ ni mo fi àgan ọmọ ẹranko gbánu lójú kí n múrin awọkọ èrò àgan ò balẹ̀ nígbàlẹ̀ gbẹ́migbẹ́mi là á ṣàgan nílé baba tó bí yín lọ́mọ àgan ò gbọ́dọ̀ fò fẹ̀rẹ̀ kí wọ́n rìrùnà lẹ̀ nígbàlẹ̀ ìgbà tí fẹ́ẹ́ lùnà igi ẹmi olúbísí aṣọ olóko bí ewé àgbàdo òjò yóò dẹlẹ́wọ̀ ẹtù ríẹ́ríẹ́ èmi gbìngbàdo òjò àyà olùgbẹ́ òjò gbó ó jọ pé mo ṣe ọlọ́pọ̀ndà ní nǹkan ni àgàn gbánu lójú kí n mórí awọkọ àgan abìrùgìlọ̀ lókè odò lébi lẹ́rí tí ó ń forí balẹ̀ níwájú àwọn oníbàtà yìí. Eégún tí ń jó ti lébi ọ̀kan ni tìlú Sọlọ̀ sórí bí àbí òrí bẹ́ẹ̀ torí láti ilẹ̀ wá lébi a máa jó gidi gan. Ẹ̀jẹ̀ àwò lébi àwòdá eléyìí bóyá ó máa ṣe bí àbí òní ṣe bẹ́ẹ̀. Ìjó bẹ̀rẹ̀ ní rẹbutu, àwọn ọmọ lébi náà wọ́n mọ́wọ́ jó, wọ́n mẹ́sẹ̀ jó, gbogbo ẹbí àpènà ẹ jẹ́ ká fẹsẹ̀ rájó, ẹ máa wò bọ̀, ẹ kú kalẹ̀. Ẹ̀rí pé àwọn ìyàwó ilé wọn ń sáré kùkù kẹ̀kẹ́, wọ́n fẹ́ táṣọ sílẹ̀ fún lèbe. Ẹ̀ ó yá, ẹ fún ìyàwó lówó, ẹ fún ìyàwó lówó, ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, wọ́n ti fún ìyàwó lówó torí àwọn ni wọ́n máa ń tọ́jú ilé, wọ́n ń tọ́jú ọkọ wọn, àwọn náà ni wọ́n sì máa ṣẹ̀yẹ lẹ́yìn lèbe nígbà tó bá yá. Àwọn wọn kọ́kọ́ gbowó owó ọkọ ni ẹ̀yìn àwò ẹ̀yìn àmúni kẹ́ ẹ lọ fi sí o, ẹ̀yìn àmúni kó lè máa tutù. Lèbe lẹ́rí tí ó ń jó ní kọ̀ọ̀kan èjèèjì tó ń gbọ́wọ́ ọjọ́ gẹ́ngẹ́ yìí pẹ̀lú ìyà méjì lọ́wọ́. Bàbá ń sọ pé ìyà ìrùkẹ̀rẹ̀ ni wọ́n ń pè ní ìyà ẹ̀ẹ̀mejì òun ló wà lọ́wọ́ ẹ̀ bí àwọn ọ̀pọ̀lọpọ̀ lèbe bí wọ́n ṣe máa ń lò ó nìyẹn. Bàbá ń sọ̀rọ̀ nípa eégún lèbe yìí, nínú àwọn ọmọ lèbe tí wọ́n ń ná owó ẹ̀ tí wọ́n sì ń ṣojúye wọn déédéé látòrí olóyè Mukadas Adisa Olúndẹ̀gún, ọmọ Olúndẹ̀gún ẹ̀rí òpódé ológun alàsàsàrè bíi ìjà apènà tó ní lédè lóṣùgbò, apènà ti ìlú Ìsọlọ̀. Àwọn náà tún ní ọlọ́pọ̀ndà mọ́lá ọmọ ẹranko yáyò ilẹ̀kùn àjíkan òdì tìlú Ìsọlọ̀. Àwọn ni amọ́jẹ̀ níyì ọ̀jẹ̀ tìlú Ìtẹ̀kù. Bákan náà ni àwọn tún ní olórí ẹbí gbogbo ẹbí apènà nílùú Ìsọlọ̀. Ẹbí apènà yìí ilé àná mi dáadáa ni, ilé àná mi dáadáa ni. Gbogbo ẹbí apènà, ẹ kú ọdún, ẹ kú ìyèdún o, àṣèyí ṣàmọ́dún. Bẹ́ẹ̀ ni Alhaji Olóyè Lateef.
Wàlíù Akínòsí, àrò ọba tìlú Ìsọlọ̀, àrò òsí ọba òjẹ́ agbádá ògbónà gbàgbé òta ẹ̀ nínú àwọn ọmọ Lébè tí wọ́n ń náwó ọdún lọ́wọ́lọ́wọ́ nìyẹn. Ẹ̀rí pé Lébè náà ń ka ẹsẹ̀. Mo ti sọ fún yín pé eégún tí ń jó ti Lébè ọ̀kan ni èyí tó mọ̀ràn bíi lágbo pọ̀. Eégún bíi Lébè òsí, òòṣà tí ó ṣe bí Ògún kò sí lágbẹ̀dẹ. Jẹ́ kán mọ̀ pé oníjó òun ni Lébè. Ẹ kó lójú wa, ẹ jẹ́ ká rí bí jó Lébè. Ẹgbọ́n ohun tí onílù ń lù, ẹ sì rí ẹsẹ̀ tí Lébè ń gbé. Ṣàngó tì dígbọ̀gbà, ariwo ìjà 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 ìjà. Ó kọ́kọ́ ní bó bá ṣe pè mí ní ìwọ ni ìwọ ni Lébè, ǹbá fapájó fapájó. Bó bá ṣe pè mí ní ìwọ ni, ǹbá fẹsẹ̀ jó. Bó bá ṣe pè mí ní, ǹbá fi gbogbo ara gbọ̀n pẹ̀pẹ̀pẹ̀pẹ̀pẹ̀. Àti àwọn ìlù lónìrànràn bẹ́ẹ̀ ni wọ́n máa ń lù. Ẹ̀rí bí Lébè bó ṣe ń gbọ́wọ́ ọjọ́ gẹ́ngẹ́. Ó ní ẹ fóun láàyè, ẹ jẹ́ kóun ṣeré, ẹ jẹ́ kí Lébè ó jó. Bàbá tó ń sọ nípa eégún Lébè yìí, nínú àwọn ọmọ Lébè ni Alhaji Sulaimon Tijani, bàbá Tẹ̀sí, àkú ọdún àkú ìyèdún. Lébè lẹ́rí tó ń kí wọn níkọ̀ọ̀kan èjèèjì yìí, bẹ́ẹ̀ ló tún ń bọ́ sẹ́nu ijó bàtà torí oníjó ní Lébè. Ee, Lébè ń jó, Lébè ń jó, ẹ̀gàn níhẹ̀. Ẹ gbádùn fọ́nrán ìjọba ọdún eégún tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, níbi tí Lébè ti ń ṣeré tá a wà lọ́wọ́lọ́wọ́ yìí. Ohun tẹ́ rí nínú fọ́nrán yìí á pọ̀ jù torí àrà kò ní tọ́nu alára. Bá a bá wò ó, èyí níjọ́ ọ̀ta tí olórí eégún tóun gan máa tún jáde, ìyẹn Ògódó àti Ọbádìméjì tó jẹ́ aṣíwájú ẹ̀, tí gbogbo àwọn olóyè ọ̀jẹ̀ náà máa tún tẹ̀lé. Ẹ bó bá ṣe jẹ́, ẹ jẹ́ ká sì máa wò ó bọ̀. Ẹ tún rí àwọn eégún lóníranran lóríṣiríṣi nínú fọ́nrán tẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́ yìí. Ẹ ẹni tá à ń gbé ìyàwó bọ̀ wá bá kì í garùn, ẹ jẹ́ ká máa wò ó bọ̀. Débi lẹ́rí tí ó ń kọsẹ̀ níkọ̀ọ̀kan lójú àwọn olórì níbi tí ó jẹ́ ojúṣe láti kọsẹ̀ àti láti wúre, láti kọ́kọ́ júbà fún kó tó di kó máa lọ dé. Ẹ rí i pé àwọn ìyàwó Lébè ti dé, àtọmọ àti ìyàwó Lébè àwọn ni wọ́n ti dé yìí. Nínú àwọn ẹbí Lébè, nínú àwọn ẹbí Àpènà, àwọn lẹ́rí tí Lébè wọlé ẹ̀ yìí tó sì ti pààrọ̀ aṣọ, aṣọ tó gbé lẹ́ẹ̀kan ọ̀tọ̀, èmi ló tún gbé yìí. Adúpẹ́ lọ́wọ́ gbogbo èèyàn máa pènà àpètùtù tó ní létí tó lòṣùgbó tí ń bá gba arún mọlẹ̀ pín wọn awo. Níbi tí mo gbé kólúwo lọ́tún tí mo ká pènà lọ́sì. Ọ̀ọ́kán báyìí ni mo fi kí ìyá mi ọlọmọdá ń gbọ́ngbọ́n bàbá kókó èrò bàbá àgọ́sù. Ẹ̀yin lẹ ní kí n wá wò ó, mo dé mo tún dé, ẹni mi ò gbọ́dọ̀ rí, ẹni tí ń bá rí wọn ò gbọ́dọ̀ máa sọ, ẹni wọ́n má fèké lílé. Ó pè tutù ọ̀la. Ẹ sì ní kí wọ́n má fọ̀dàlẹ̀ ṣòro, a sì tún fèké lílé, a tún fọ̀dàlẹ̀ ṣòro. Bó bá pẹ́ títí agbárí wọn nìyá ó lò mú mi ají má jẹun tó léegun ìgbínlàbẹ̀ níbi ń bọrí ẹ̀ ní kùtùkùtù. Fèké jẹ má bínú, Ajíbọ́lá jẹgun ọ̀dàlẹ̀ má bì. Ìyá mi Àbẹ̀ní lágbèké mi teegun teegun ajégun ọ̀dàlẹ̀ bí ẹni mìrèké. Ah, bí mo ṣe ń kí apènà tí mò ń kí ìyá mi ọlọmọ lọ́wọ́, bẹ́ẹ̀ ni Lébè náà ń sọ sọ̀díwùkẹ̀ ló ń gbọ́wọ́ ọjọ́ gẹ́ngẹ́. Tá a bá ń sọ nípa eégún yìí náà, Alájà Alimọ́tù Musẹ̀díkù Lìádí, ìyálòde ọba tìlú Ìsọlọ̀, aníwúrà ọmọbìnrin ìyálòde tìlú Ìsọlọ̀ nínú àwọn ọmọlébè àwùdá ni. Ẹkú ọdún, ẹkú ìyèdún o. Bákan náà ni Alájà Mọ̀nsúràtù Táíwò Ṣítù Apènà, yèyé ajítọ́nà ajé tìlú Ìsọlọ̀, yèyé ajítọ́nà ajé tìlú Ìsọlọ̀, ajé abáwa gbé, abáwa jẹ, abáwa mu, akú ọdún, akú ìyèdún. Bí mo ṣe ń dárúkọ gbogbo àwọn ọmọ lébè bẹ́ẹ̀ nínú lébè ń dùn, ló ń jó fún wọn, ló ń sọ̀dí wùkẹ̀wùkẹ̀ fún wọn ní kọ̀ọ̀kan èjèèjì. Ẹ tí ì rí nǹkan kan, ẹ rí pẹlẹmbẹ wò nínú fọ́nrán tẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́ yìí. Ṣẹ̀ṣì ń wo lébè lọ, mo sì ń fẹ́ kẹ́ ẹ máa gbọ́ àwọn ọwọ́ kọ̀ọ̀kan àti àwọn òwe kọ̀ọ̀kan àti àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan tí bàtà tó ń wí ẹ àti bí àwọn ìyàwó bí wọ́n ṣe ń pariwo tí wọ́n ń hógè. Yèyé wa, ìyá wa tó jẹ́ yèyé ajítọ́nà ajé yìí, àwọn náà tún ni màmá òkìkí, màmá òkìkí òpoṣù ariwo òpọjọ́, ẹ̀kú ọdún, ẹ̀kú ìyèdún. Bákan náà la kí olóyè Kazeem Ádámọ̀ ẹ̀ baálẹ̀ elect tìlú Mèǹde. Àwọn náà tún ní ọ̀kan lọ́mọ Tìlú Maryland ní Onígbòǹgbò. Àkú ọdún, àkú ìyèdún. A nígbàgbé Alhaji Taofik Sanni Olúndẹ̀gún Ẹ̀rí Òkojológun, aka Ìwà. Ẹ sáà máa hùwà rere, ìwà ìwà là ń wá, ìwà ìgbàmọdórí wọn lébe òtúraká òtúraká ìjí òun dà. Ẹ rí pẹ̀lẹ́ ń bẹ wò pẹ̀lẹ́, ẹ rí pẹ̀lẹ́ ń bẹ wò, ẹ àkókò kò sùn ó korí pẹ́lẹ́, àrẹ̀rẹ̀ kò sùn ó kàyà pẹ̀, ó dèrò kò sùn ó pẹ̀rún. Ẹ èní là ó para wa láyò ó lé lé àwọn èmi àti lèbi lajẹ tó bá yá máa bọ́ síjó. Ẹ̀rí pé lèbi tún ti pààrọ̀ aṣọ lára ibi tó ti dé tó ti dé tó ti dé tí ààyè ò gbà wá láti máa mú wá nù fọ́nrán yìí. Ó ti pààrọ̀ aṣọ láwọn ibòmíì níbi tó dé. Ìgbàlẹ̀ ló tún padà sí yìí, ká tún wá wo ohun tó tún fẹ́ ṣẹlẹ̀. Ẹ lébè kèwú àwòdà ara àlérò àjọbí igi gbàkọ. Bí lèbe ṣe ń wọ̀lú káàkiri délé ọba, délé àwọn ìjòyè àti ilé gbogbo àwọn mọ̀lẹ́bí, àwọn èèyàn jàǹkànjàǹkàn, wọ́n ti ń jókòó dé lẹ́sàá níbi tí eégún ti ń pidán. Ẹ wo èrò, ẹ wo èrò bó ṣe pọ̀ tó. Onírúurú ọ̀bẹ òun la máa ń rí níjọ́ kú erin, onírúurú eégún òun la máa rí lè ní. Bẹ́ẹ̀ bá gbàgbé, mo ti sọ lẹ́ẹ̀kan, àwọn olóyè ọ̀jẹ̀ àwọn lẹ̀ ń wò tí wọ́n ti jókòó ṣẹ̀gẹ̀ṣẹ̀gẹ̀ yìí. Púpọ̀ nù wọn, wọ́n ń retí lébè àdínì ọmọ àwòláyé. Ẹ̀yin eégún wọ̀nyí, ẹgbàá lẹ́nu mi kẹ́ ẹ sọ́dọ̀ ni ẹ bá mi kàdínì náà.
Ọmọ òkúta mẹ́ta ọ̀dọ̀ọ̀dọ̀ ìrìn lọ́lọ́dẹ àdínkù ọ̀kọ́ kan nílẹ̀ ẹsẹ̀ lánàá, ọ̀kọ́ kan nílẹ̀ ẹsẹ̀ lábọ̀, ọkọ̀ yòókù wọ́n nígbà tí ìmọ̀nà tí mo wá ti bá làjà yìí olórí àdéhùn wá wá ìjọba kò sí sí ìbọ̀lẹ̀ àgbọ̀dọ̀ sí.
Ẹ rí pé àwọn òyìnbó wọ́n tún wá ibi síbi eré lébè. Ẹ rí fídíò lọ́wọ́ wọn tí wọ́n tún láti London ni wọ́n ti wá, tí wọ́n tún dá fìlà, wọ́n tún dáṣọ kan náà. Àwọn tí wọ́n ń bá wa gbàṣà wa lárugẹ nìyẹn. Ìyẹn làwa fi ń ṣe nílé iṣẹ́ wa ń bí Lutas Film Record International láti máa ṣàgbélárugẹ àṣà wa tá a gbọ́dọ̀ jẹ́ kó kú, a gbọ́dọ̀ jẹ́ kó mẹ́rí, gẹ́gẹ́ bí orin Arẹ́gbẹ́, àjogúnbá wa kò gbọ́dọ̀ parẹ́ o. A kí gbogbo wa pé a kú ọdún, a kú ìyèdún. Bàbá tó ń sọ nípa àwọn ọmọlébè Alhaji Chief Jẹ̀lílì Musa Apẹ̀nà, àwọn ni baálẹ̀ elect ti pápá alágbẹ̀jì ní Mushin. Àkíyàn o, ẹ̀kú ọdún, ẹ̀kú ìyèdún, àṣèyí ṣàmọ́dún, àṣàmọ́dún ṣẹ̀mí. Akí baálẹ̀ ti Ewédàìró, Ajírọ̀bà tìlú Sọlọ̀, ẹ̀ ànùmí ọmọ yẹn ọkà ọmọ àdáòrí gbólójú abọ̀dẹ̀dẹ̀ gbẹmọṣọ́lẹ̀ láì tẹ́ ní fún àǹfààní gbogbo ẹ̀yin tẹ́ wà nílùú Sọlọ̀. Bóyá ẹ fẹ́ eégún yín fẹ́ ṣeré, ẹ fẹ́ ká wá ká sílẹ̀, ẹ rí Ajírọ̀bà tìlú Sọlọ̀, ẹ̀yẹn baálẹ̀ Ewédàìró, tàbí kẹ́ ẹ wo ẹ̀yin àwọn pálí fọ́nrán wa tẹ́ ń wò yìí, ẹ rí àwọn nọ́mbà wa ń bẹ̀. Ẹ jẹ́ ká tún gbéwì látẹnu àwọn eégún wọ̀nyí kémi náà fi dá tọ́mì. Ẹ kú kalẹ̀ lẹ́ẹ̀kan sí, mò ń bọ̀.
Ṣé títí máa wọ̀ lọ? Ajá kan ò gbọ́dọ̀ gbé. Ajá tó bá gbé kò ní bọ̀. Ìyá mi ò sọ̀rọ̀ tó ní bíbí. Bàbá mi ò ṣòṣà. Tóbi wọn ò ní dàgbà. Ọjọ́ bọ́lájú bẹ́ẹ̀ ni lọ́kùn. Ọjọ́ sọ́dọ̀ náà. Ẹ̀rọ ìwé ìwé ìwà rẹ̀ lọ́dọ̀.
Àsìkò náà tó. Ìyá Súnà fẹ́ pèrú afẹ́.
Ọ̀rọ̀ láti gbọ́ lẹ́nu àtàwọn eégún wọ̀nyí tí wọ́n kí oríkì ilé apènà, bẹ́ẹ̀ ni wọ́n kí Oníkòyí ẹ̀ṣọ́ yán bí lólú olóòtá ẹ̀gí. Ẹ̀rí lébèlẹ́rí tó ń bọ̀ yìí, lẹ́yìn táwọn ọ̀pọ̀lọpọ̀ èrò tí wọ́n ti ń jókòó dé lẹ́sàá, òun náà ti lọ sílé ọba, ó lọ sílé ìjòyè, ó ti lọ káàkiri káàkiri ìlú ẹ̀wèrò tí ààyè ò gbà wá láti máa mú gbogbo ẹ̀ wá nínú fọ́nrán yìí. Ààyè ni ò gbà wá, àmọ́ nígbẹ̀yìngbẹ́yìn lébèlẹ́rí tó ti dé yìí, ó ti pààrọ̀ aṣọ. Ọ̀kín ọ̀kín ọba ẹyẹ aládé lórí lọ̀kín. Ẹ rí i pé aṣọ tí lébè tó wọ̀dé yìí ọ̀kín ni. Bẹ́ẹ̀ nínú àwọn ìyàwó àtàwọn ọmọ ẹ̀ dùn ní gbogbo wọn ń fò sókè. Tá a bá ń sọ nípa lébè, torí tá a bá rántí ẹni kú, àánú ará yòókù a sì máa ṣerú ẹni. A gbọ́dọ̀ gbàgbé bàbá wa olóyè Rafiu Bákàrè Jàfójó tí wọ́n dolóògbé. Àwọn ní ọlọ́ta tìlú Ìkẹjà, ọ̀tá kìrí àgbá ọ̀tá gbámúrinṣẹ́rìn ìkòkò ṣoògùn máwẹ̀ òbírí ìjọkọlà lówó ojoojúmọ́ lówó ọlọ́ta, ó dí ọlọ́ta fòfó èlé ọmọ ẹ̀pàkùn ẹ̀pàkùn tó ta méjì nírẹ̀lú eégún àárẹ̀lú ọmọ akànlọ́jẹ̀ bájídé ọmọ ọlọ́ta ló lawọ ọmọ àyí ṣubú ọmọ àyí dìde ọmọ àyí rẹ̀rẹ̀ tí ń bẹ lọ́nà ti dọ̀fihàn. Ìgbà tá yìí ṣubú ń jọ́ sí ó ní wọ́n fi gbá yìí dìde ní pópó ọlọ́ta, ó dí ọlọ́pàá fòfó èlé. Àwọn náà tún ní èṣọ̀run àyàn òkò ìyẹn lórílẹ̀ Agége. Àyàn kò jákọ lẹ́yìn bàtà piyangan létí olómele àjò òjòkú ọmọ òhò tí ń jégún. Ewé ṣọ̀run àyàn òkò bó bá dọ̀run oṣọ̀run lóore. Gbogbo ọmọ bàbá wa Jàfójò, gbogbo yín pápátá la kí, torí nínú àwọn ọmọ Lébè tìlú Ìsọlọ ni bàbá wa yìí. Àwọn náà ní gbákejì gómìnà wa tànà nígbà ayé bàbá wa Jákàndé nípínlẹ̀ Èkó. Bàbá wa Látìfù Jákàndé, àwọn àti Jàfójò ni wọ́n jọ ṣe ìjọba alágbádá nípínlẹ̀ Èkó. Kọ́lọ́n kó dẹlẹ̀ fẹ́ẹ̀yàn re àwáyé kúkọ òsí o, ọba kó fi kú re pani. Lébè òun lẹ́sẹ̀ ń wò yìí. Tá a bá tún ń sọ nípa àwọn ọmọ eégún Lébè, olóyè Amúdàdàdà nínú ọmọ Lébè ni. Bákan náà ni lọ́ọ̀yà Olúṣọlá Ismaila Gólóbà, ọmọọba lọ́ọ̀yà Olúṣọlá Ismaila Gólóbà, ọmọọba Gólóbà, ọsọlọ ti ìlú Ìsọlọ, Oníkòyí ẹ̀ṣọ́, ẹ̀kú ọdún, ẹ̀kú ìyèdún o. A nígbàgbé alájà Sẹ̀ríánátù Mojeed Olúndẹ̀gún, ìyá ọ̀tún ọba tìlú Ìsọlọ̀, ìyá ọ̀tún ọba ti ìlú Ìsọlọ̀, àwọn ni màmá wa. Àkú ọdún, àkú ìyèdún o. Bí Lébè ṣe ń ṣeré lọ́wọ́, mo ti sọ níbẹ̀rẹ̀ fọ́nrán yìí, mo ní Ògódó tó jẹ́ olórí eégún tìlú Ìsọlọ̀ àti Ọbádìméjì pẹ̀lú gbogbo àwọn olóyè látòrí alápínní àrípẹ̀kún awo atọ́kùnmokùn ó lé àti gbogbo àwọn olóyè tó kù pẹ̀lú ìlù mẹ́rin. Ẹ mọ̀ pé ìlù wẹ́wẹ́ bàtà wẹ́wẹ́ lẹ ti ń gbọ́ lẹ́yìn Lébè látàárọ̀. Ìlù mẹ́rin tí wọ́n ń lù fún olórí eégún òun ni wọ́n ń lù bọ̀ fún Ògódó. Orí Ògódó tó gbòbì 16, amúmẹ́rin bọ̀kọ̀, amúmẹ́rin bọ̀ṣí, amúmẹ́rin borí akọ ẹṣin, mẹ́rin tó kù ńlẹ̀ yìí ń kọ́ lamúborí Ògódó ẹwà lè ń pe lálẹ́lú ọya. Orin àtijọ́ lóníranran lẹ́ẹ̀ máa gbọ́ ní wákàtí tá a wà yìí. Ijó lóríṣiríṣi, gbogbo bí Ọbádìméjì bá ṣe ń jó bẹ́ẹ̀ ni Ògódó náà yóò máa gbẹ́sẹ̀. Ó yá, aṣọ tó lò ń jẹ́ ọ̀bọ̀dọ̀ oko ọ̀tọ̀, èyí tó tún lò lé ní ọ̀dán. Ẹ jẹ́ ká máa gbọ́ orin ká sì wo bí ẹsẹ̀ ijó Ògódó bó ṣe lọ sí. Ẹ kú kalẹ̀.
Ọba di méjì ní kẹ́ ẹ kúrò lọ́nà, ẹ fààyè lẹ̀ fògódó oríbi ṣeré. Olórí eégún ti ìlú Ìsọlọ̀ òun lè rí pẹ̀lú adé lórí tó ń bọ̀ yìí. Ọba ń dádé, Ògódó náà ń dádé ni. Ẹ sì rí bí aṣọ ẹ̀ bó ṣe gùn tó. Bí Ògódó bó ti ń ṣeré, bẹ́ẹ̀ ni Alápínní Àrípẹ̀kun awo àgbà oyè lẹ́yọ̀ àti atọ́kùnmokùn ó lé òṣùrìn lókun ń dùn nígbàlẹ̀ ìgbà tí ìṣùrùn ọ̀jẹ̀ kílẹ̀ ó fokùn sí ńlá pásí ẹni ara kan tí ń jójú awo ó ti ń pamọ́ fẹsẹ̀ yàgọ̀ nígbàlẹ̀ ẹ̀ ni wọ́n dúró ti Ògódó gbágbágbá. Ẹ jẹ́ kó fojú kọlù ó rápá lámọ níwọ̀n bàtà àbápá yagi lẹ́nu òrílù ẹ̀yàn kọ́mọ léjìká náà yẹn agbórí odó lùfẹ́gún agbórí odó lùfọ́ọ̀ṣà orí ìtàgé lẹ́gbẹ́lẹ́ lùmúládòkun ọmọ ọ̀sásásá bí ọ̀sánpọ́n olómi lébẹ̀jẹ̀wẹ̀dà kò bàjẹ́ mọ́ ojú ń tì wọ́n ọkọ̀ ṣubúladé arélà ó máa fi tó ṣe Ṣàngó nípa gi ìdùbúlẹ̀. Ògódó náà ń jó, bẹ́ẹ̀ lọ́ba di méjì náà ò fi jó lẹ̀. Àpínní Àrípẹ̀kun awo oníkan tẹ̀síwájú yá, ẹ tẹ̀síwájú, ẹ tẹ̀síwájú. Ògódó wọ́n ní ẹ tẹ̀síwájú. Ẹ rí i pé àwọn òyìnbó náà wọ́n fẹ́ ya fọ́nrán Ògódó àti fídíò ẹ̀ káwọn náà kan mú lọ sínú wọn lọ́hùn-ún. Wọ́n wá ti kámẹ́rà ta kámẹ́rà, èyí tó lè lo fóònù ẹ̀ ń lo fóònù ẹ̀ torí wọ́n rí i pé àrà mi ò rí rí nírú àwọn ohun tí wọ́n ń wò yìí. Ìbòlẹ̀ ti fẹ́ rírú ẹ̀. Àwa Yorùbá ni wọ́n ń pè ní aníhun tóyìnbó ò ní lọ́wọ́, òyìnbó ò léegun. Bí wọ́n bá léegun ní ìsìn, á jẹ́ pé wọ́n mú un lọ bí ni. Bẹ́ẹ̀ ni èmi mo sọ bẹ́ẹ̀. Ẹ̀rí Ògódó ló ń wúre fún wọn yìí pé wọ́n ṣe wọn kù náwó o. Bó ti ń jó bẹ́ẹ̀ lọ́ba di méjì náà ń jó, làwọn ìyá àgbà ọ̀jẹ̀ náà ò gbẹ́yìn, àwọn olóyè ọ̀jẹ̀ náà lọ́kùnrin wọn ò dúró, àwọn tí wọ́n pàṣọ ẹ̀dá nìgan àwọn náà wọ́n mì lẹ́ngbẹ̀lẹ́ngbẹ̀ nílùú ń lọ ní rẹbutu ní rẹpẹtẹ. Àkú ọdún, àkú ìyèdún. Ẹ rí i pé aṣọ Ògódó ogun tẹ̀kànkọ́, eégún ńlá tó tóbi tá yìí dó fún ni. Ajírọ̀bà tìlú Ìsọlọ̀, ẹ̀kú àfìdíbalẹ̀ ńbẹ̀ o, ẹ̀kú àjẹ fún wa jẹ ẹ̀ bẹ́ẹ̀ tí ń jẹ́ làwa náà ń wò yìí ń bí ẹ̀ tí ẹ̀ rántí wa rárá. Ọ̀dà ẹ̀ kò burú o, tó bá yá àwa náà yọjú sí yín. Ògódó sì ń jó lọ́wọ́ o pẹ̀lú ọba di méjì ẹ̀ àjò forí lórí. Bọ́gòdó bá ti jó wá lẹ́ẹ̀kínní, lẹ́ẹ̀kejì, lẹ́ẹ̀kẹta báyìí, iléyá nìyẹn láti fààyè lẹ̀ fún lèbe láti bẹ̀rẹ̀ eré. Orí Ògódó gbòbí lẹ́yìndínlógún, amú mẹ́rin bọ̀kọ̀, mú mẹ́rin bọ̀ṣí, mú mẹ́rin borí akọ ẹṣin, mẹ́rin tó kù ńlẹ̀ làmú borí Ògódó ẹwà lè ń pe lálẹ́lú ọya. Ògódó lẹ́rí tó tún jó tó ń jó àjórelé, ẹṣin òkì ń kọ eré àsárelé. Ẹ kó lọ́nà, Ògódó ń bọ̀. Ẹṣin kì í kọ eré àsárelé. Ògódó lẹ́rí lẹ́yìn tí Ògódó ti ṣeré tó ti jó ẹ̀ lébèdà kó máa wá bá eré ẹ̀ bọ̀ ní rẹpẹtẹ tó rẹ́ni tó bá lọ ló bá kú.
Tá a bá ń sọ nípa Lébè tí mò ń dúpẹ́ tí mo sì ń kí àwọn ọmọ ẹ̀ lọ́wọ́lọ́wọ́, Alhaji Jamiu Apena nínú àwọn ọmọ Lébè ni, Alhaji Ayuba Alimọ́tù Apena nínú àwọn ọmọ Lébè làwọn náà. Bákan náà ni Madam Monsuratu Nasiru Apena nínú àwọn ọmọ Lébè ni. Ẹ̀rí àwọn òyìnbó lẹ́yìn tí wọ́n ti ya ògbódó, wọ́n ti ya Lébè náà torí wọ́n fẹ́ mú lọ sí ìlú òyìnbó. Lébè wọn ní kó dúró dáadáa, Lébè dúró dáadáa, kó wájú ẹ̀, ẹ jẹ́ káwọn òyìnbó ráyè yá. Ìdí eléyìí la fi ń ṣe àwọn ohun fọ́nrán wọ̀nyí jáde nílé iṣẹ́ wa ń bí Lutas Film and Record International, agbáṣà ní gbogbo àgbáyé káfàtà, láti máa gbé sínú fọ́nrán fún gbogbo àwọn èèyàn kí wọ́n máa rà á, kí wọ́n máa wò ó lé, kó lè máa dùn, kó lè máa rárin ni, káwọn ohun àjogúnbá wa kó má bàa parẹ́ la fi ń ṣe gbogbo ilé wọ̀nyí. Kò ní bàjẹ́ fún gbogbo wa. Akí olóyè Mọ́ríámọ̀ Àlàbá Dàda, oníṣìn ọ̀jẹ̀ tìlú Ìsọlọ̀, ìṣìn ìjára ọmọ kẹrùjọ kámọye wọn àfàfà tó lókun ọ̀rọ̀. Mo dúró ọwọ́ mi ò tó ṣe, mo bẹ̀rẹ̀ ọwọ́ mi ò tó ṣe, àgbàkan àgbàkan wọ́n ní dòbúlẹ̀ yẹ́kẹ́. Ìgbà tí mo dòbúlẹ̀ yẹ́kẹ́, ọwọ́ tó ṣe ó ju ṣi lọ. Mo kó ṣi lọ́jà àwọn òrà, èmi kó ṣi lọ́jà àwọn òkó lè mo ní ìyá kí ní ṣe tẹ̀yìn òkó ṣi wọ́n níta nípẹ́ kó ṣi àgbélẹ̀ká oníṣe kan òwò pátágbìgì àgbà kan òwò kẹ̀ǹbẹ̀ wọ́dù lẹ́rìn. Nínú ọmọ Lébè làwọn náà. Bákan náà ni Mufutau Ọdúnlámì, Senator Mufutau Ọdúnlámì nínú àwọn ọmọ Lébè làwọn náà. Lébè ti fẹ́ gun odó báyìí, àmọ́ lẹ́nu kóńgodó lọ́wọ́ ká kí olóyè Abbas Ramoni Ọdúnlámì, àkí àwọn náà. Alájà Kamilatu Agbábíàká, olórí ọba tìlú Ìsọlọ̀, àkú ọdún, àkú ìyèdún o, àṣèyí ṣàmọ́dún. Ẹ jẹ́ agbọ́n tí Lébè fẹ́ sọ náà tó ló ti godó. Tí n bá padà dé, á tún máa tẹ̀wájú. Mò ń bọ̀, ẹ lọ gbọ́ òun Lébè. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ látẹnu àwọn ọmọ eégún tí wọ́n wà lẹ́yìn Lébè àti Lébè fúnra ẹ̀, Lébè ti sọ̀kalẹ̀ báyìí, ó ti lọ síwájú oníbàtà káwá wo ijó ní rẹbutu, aṣọ yìí ní rẹpẹtẹ. Ẹ kó wájú ẹ sún mẹ́yìn, ẹ ti pọ̀ jù, ó ti kó yàdá lẹ̀. Aṣọ yìí fẹ́ bẹ̀rẹ̀ nìyẹn, eré fẹ́ bẹ̀rẹ̀ torí àsìkò ń lọ, kò dúró dẹnìkan. Lébè àwòdá ijó lẹ́sẹ̀ wẹ̀rẹ̀wẹ̀rẹ̀ lẹ́nu bí lè ṣe gbé ṣe ń jó yìí. Àkí gbogbo wa dáadáa pé a kú ọdún. Àwọn ọmọ Lébè ni mo sì ń kí o, torí mo ti kí aya ọba Ọsọ́lọ̀ tìlú Ìsọlọ̀ lẹ́ẹ̀kan, Alájà Kamilatu Agbábíàká, òdùdù gbẹrẹdù ànílàbí aboyún, àyà kábíyèsí Ọsọ́lọ̀ tìlú Ìsọlọ̀, adé pẹ́ lórí, bàtà pẹ́lẹ́sẹ̀, àṣà pẹ́lẹ́nu. Ẹkú ọdún, ẹkú ìyèdún òun. Bẹ́ẹ̀ la kí ọmọọba Jìmí Rafiu, ọmọọba Gólóbà, àgbàgbé olóyè Waheed Rafisu Apènà, olórí ọ̀dọ́ tìlú Ìsọlọ̀, Alájì olóyè Musiliu Alimọ́tò Apènà, Balógun baálẹ̀ Pápá Alágbẹ̀jì, àkú ọdún, àkú ìyèdún. Alhaji Modiu Sulaimon Dada, akẹ́yìn náà pé ẹkú ọdún, ẹkú ìyèdún. Bẹ́ẹ̀ la kí olóyè Jamiu Àjọsẹ̀ ẹlẹ́ṣọ́ ẹ̀ṣọ́ ọ̀jẹ̀ tìlú Ìsọlọ̀, àkú ọdún, àkú ìyèdún, àṣèyí ṣàmọ́dún o. Lébelẹ́rí tó ń ran bí ìkòtó tó ń jó lọ́tún tó ń jó lọ́sì yìí. Àgbàgbé gbogbo ẹ̀yin ìgbìmọ̀ àgbààgbà, gbogbo kọmitì àgbà ti ọmọlébè tìlú Ìsọlọ̀ àti àwọn kọmitì àwọn ọ̀dọ́, gbogbo yín pátápátá la kí pé ẹ kú ọdún, ẹ kú ìyèdún, àṣèyí ṣàmọ́dún o. A kí alápínní àrípẹ̀kun awo àgbà oyè lẹ́yọ̀, alàmọ̀ràn níjà alágbà, ọlọ́gbọ́n níjà kí ọ̀kọ́ lè èèyàn kọ́tara ọ̀hún pẹ̀lú ìdà tí ń jẹ̀ fún akọ̀ àkọ́tí ògbójú ní ìdà ń jẹ̀ fún ẹ. Rí pélébé ti bẹ̀rẹ̀ sí ní yíṣọ, aṣọ yíyí ti bẹ̀rẹ̀ ní rẹpẹtẹ nìyẹn o. Ẹ jẹ́ ká máa wò ó bọ̀, bọ́ gbangba kúrò ní kọ̀rọ̀, bọ́ sí gbangba ní gbangba, ọ̀rọ̀ kọ̀kọ̀ ní gbangba ló bà máa bọ̀ ní gbangba. Ẹ̀rí bó ṣe ń gbé ní kọ̀kọ̀ ìjèjì, ẹ sún mẹ́yìn, ẹ fà sẹ́yìn ń bẹ̀. Ẹnìkan ìṣọ́ ọmọ ọba kó sún mẹ́gún, ẹ fà sẹ́yìn ń bẹ̀. Kéyìn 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 kéyìn. Àbí kókó ni ó fẹ́ lọ yíṣọ fáwọn òyìnbó. Ẹ àwọn òyìnbó tí ń jókòó dáadáa, wọ́n fẹ́ yà á, wọ́n fẹ́ wò ó bó ṣe fẹ́ yí. Àbí kókó lìdí lébè, àbí kókó lìdí ọmọ ẹlẹ́bẹ̀, àbí kókó lìdí yọkọlú yọkọlú kò wá tọ́ bí ìyàwó gbọ́kànlẹ̀ ẹ̀kọ́ yọkẹ́ yọkọlú yọkọlú kò wá akẹ́kẹ́ yín pọ̀jù ẹsẹ̀ kéyìn kéyìn kéyìn. Ó mà ṣe o, ewèrò ẹ̀rí ipò tún ti ń dára kan, ó ti yí sójú, ó ti ń yí sódì, ló ń yí sẹ́sọ̀, ló ń yí sódì, ló ń yí sẹ́sọ̀. Ẹ̀sùn mẹ́yìn, ẹ jẹ́ ká àwọn èèyàn kí wọ́n ríbi rí lèbe pẹ̀lú orí ẹ̀ tó ń ṣe lọ́wọ́lọ́wọ́. Lébè lẹ́rí tí ó ń yíṣọ yìí, ẹ fún un láyè, ẹ fà sẹ́yìn, ẹ fà sẹ́yìn ń bẹ̀. Ẹnìkan kì í ṣe ọmọ bá kó súnmọ́ eégún. Ẹ̀rí bẹ́ẹ̀ ló ṣe pọ̀ tó, bẹ́ẹ̀ ni lèbè ń yí aṣọ láàrin wọn ló di aláǹtakùn, bó bá finú ta á tún fẹ̀yìn ta. Ẹ̀rí onídọ̀bálẹ̀ òun ló tún fẹ́ yí yìí. Bẹ́ẹ̀ ni àwọn òyìnbó ni wọ́n kó kámẹ́rà dání gbágbágbá ni wọ́n ń yà á, bó ti ń ṣe é, ó ń jẹ́ ìyàlẹ́nu fún wọn. Wọ́n fẹ́ mú un kí wọ́n mú un lọ ìlú wọn. Ó ní àrà míì táwọn náà tí wọ́n máa tún fi ń dá ní ìlú wọn lọ́hùn-ún, torí àwa ìyẹn mo fi sọ pé àwa ni a ní ohun tóyìnbó ò ní, òyìnbó ò léegun. Ẹ̀rí ó yí àbí òyí, ó ti yí, ó ti gbéra ńlẹ̀, ó dìde. Ẹ fún un láyè, ẹ fún lèbè àwòdá láyè, ẹ jẹ́ kó ríbi ṣeré. Ẹ̀rí ó tún ti fẹ́ dára míì níbi tó wà yìí, ẹ jẹ́ àtúnwàrà tó fẹ́ dá. Èrò ti pọ̀ jù, ẹ ti ẹ̀ jẹ́ fún ẹ fún aláyè, ẹ jẹ́ ká ríbi ríran. Ìwo ló tún dà yìí? Ògúnláka ayé ọ̀ṣìmọlẹ̀. Ògúnláka ayé òun ni lébè tún dà yìí. Màrìwò òun ní aṣọ Ògún lágbẹ̀dẹ. Ìjọ tógún ti kọ̀lé ọ̀run bọ̀ wálé ayé, aṣọ ọ̀nà ló ń bọra, ẹ̀wù ẹ̀jẹ̀ ló wọ̀ sọ́rùn. Ẹ̀rí pé àwọn òyìnbó, ẹ̀rí pé wọ́n ń yà á. Àrà ò ní tán lé alára, eégún bíi lébè ò sí, òòṣà tí ó ṣe bí Ògún kò sí lágbẹ̀dẹ. Òòṣà tí ó ṣe bí Ògún ò sí lágbẹ̀dẹ.
Bí wọ́n bá ń kí oríkì lọ́wọ́, máa ní Ògún ti láṣọ tiẹ̀ tẹ́lẹ̀ kí wọ́n tó gbaṣọ lọ́wọ́ rẹ̀. Ìjọ́ tí Ògún mú ẹmu yó tó lọ sùn sí bèbè ọ̀nà, ó lẹ́ni tó lẹ́mu, ó lẹ́ni tó bẹmu, ó lẹ́ni tó lọ gbàárù ẹmu, ó lẹ́ni tó kọ́ṣọ Ògún lọ. Lẹ́yìn tí Lébè tó ti di Ògún, ó tún ti padà sí alágbádá. Aṣọ yíyí ó sì ń lọ, ẹ̀rí kó tún ti gbágbádá míì. Ó yá, bó ṣe ń yí ni kẹ́ ẹ máa gbé ní kọ̀ọ̀kan èjèèjì. Ẹwèrò ẹwèrò bó ṣe pọ̀ tó, bẹ́ẹ̀ ni gbogbo wọn dúró ṣẹ̀gẹ̀ṣẹ̀gẹ̀. Àwọn tó ń sáré tẹ̀lé Lébè, wọ́n ń sáré tẹ̀lé. Ah, Ọlọ́run ló ní kí n rọra wà lórí igi ń bí. Ṣé mi náà bá máa sáré, inú mi á máa ṣe lùgbàlùgbà pẹ̀lú wọn báyìí. Àdúpẹ́. Ẹ̀sùn mẹ́yìn, ẹ jẹ́ kí Lébè orí fi ṣeré. Ẹ̀sùn mẹ́yìn. Olókìtì ló tún fi yí i. Ẹ wèrò. Ah, bẹ́ẹ̀ ní Lébè náà ló ń gbé lọ́tún, ló ń gbé lọ́sì. Gbogbo ẹ̀yin ẹbí Àpènà, mo kí yín, ẹ kú ọdún o, ẹ kú ìyèdún. Tẹ̀ríntẹ̀rín gan lóníbàtà fi ń lù, torí eégún bá mọ̀ ọjọ́ orí atókù á dìde. Alùfóge rábàbà, alùfóge kó tàdí rékeréke, lòun náà ń sọ awọ sí bàtà. Ẹ̀rí Lébè kan ti wá di òwú aláǹtakùn, bó bá finú ta afẹ̀yìntà, bó ṣe ń gbé lọ́tún bẹ́ẹ̀ ló ń gbé lọ́sì. Ẹ̀wò bèrò ṣe ń rọ́ lẹ́yìn ẹ̀. Èrò ti pọ̀ jù, èrò ti pọ̀ jù. Àmọ́ gbogbo ẹgba tí wọ́n kó dání yìí, ń gbọ́ bá tásìkò lílò ẹ̀, ojú agbo á tó fọn díẹ̀. Mo mọ̀ bẹ́ẹ̀, ẹ jẹ́ ká sì máa wò ó bọ̀. Aṣọ míì ní Lébè tó fẹ́ gbé yìí. Oníbàtà á máa sọ mẹ́sàn-án mẹ́wàá, á máa ní àwòdà kíyèsí kòkò kíyèsí gegele, Lébè àwòdà kíyèsí kòtò kíyèsí gegele, gẹ̀lẹ̀dẹ̀ ṣòrójó, gẹ̀lẹ̀dẹ̀ ṣòrójó, tòlótòló sàjáde mẹ́sẹ̀, gẹ̀lẹ̀dẹ̀ ṣòrójó, kèrèkán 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 kèrèkán, kèǹ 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 kèǹ. Ẹ̀rí pé ó ń yí bẹ́ẹ̀ ló ṣe pọ̀ tó, bẹ́ẹ̀ ló ń yí láàrin wọn, bó ṣe ń yí sódì bẹ́ẹ̀ ló ń yí sẹ́sọ̀. À, ẹ fún Lébè láàyè. Ẹ̀wẹ̀gbà bó ṣe pọ̀ tó, ẹ̀wẹ̀gbà bó ṣe pọ̀ tó lẹ́sàá. Bẹ́ẹ̀ ni Lébè ń láàrin wọn lọ, ló ń láàrin wọn bọ̀, ló ń yíṣọ lọ́tún, ló ń yíṣọ lọ́sì. Ara kò ní tán lé alára láéláé. Ìlú sọ̀rọ̀ láyé wa àti ìlọ ibi tí Lébè tó ti ń ṣeré. Kí ló tún fẹ́ dà? Lébè ó ti di alábala. Gbogbo ẹbí Àpènà, ẹ mà kú ewu o. Ewu iná kì í pàwòdì, àwòdì ó kú ewu. Ọlọ́pọ̀dà mọ́lá ọ mà kú ewu o. Ewu iná kì í pàwòdì, àwòdì ó kú ewu. Alápínì àrípẹ̀kun awo mà kú ewu. Ewu iná kì í pàwòdì, àwòdì ó kú ewu. Oníṣìǹjára ẹ kú ewu o. Ewu iná kì í pàwòdì, àwòdì ẹ kú ewu. Olórí ọba ọsọlọ ẹ kú ewu o. Ewu iná kì í pàwòdì, àwòdì ẹ kú ewu. Gbogbo ọmọ Àpènà pátápátá, gbogbo èèyàn ọmọlébè ẹ kú ewu. Tí eégún bá dé lábala báyìí, ẹ̀gbá nínú àwa bẹ̀rẹ̀. Ẹ̀gbá máa wá lọ lọ́tún, a máa wá lọ lọ́sì. Ara pa ohun tèmi fi máa ń a lè pè lálùsí, a lè pè lágbò. Ẹ̀rí òun ló wà lókè yìí. Okùn tiẹ̀ tún wà ń díẹ̀, okùn tún bẹ́ẹ̀ díẹ̀. Ẹ̀rí pé tún ń fa okùn yìí. Ara àwọn idán tí Lébè tó ń pa lọ́wọ́lọ́wọ́ òun lẹ̀ ń wò yìí. Eégún lóríṣiríṣi òun lẹ̀ sì máa rí kí eré tèní kó tó wá sí pamọ́, àmọ́ ẹ̀ sì máa bá wa wò bọ̀. Àgbò yẹn ló sì wà lókè, ó ti bọ́ọ̀lẹ̀ báyìí. Ẹ rí i pé ìwọ wà lórí ẹ̀, òun ló ń kí àwọn olóyè ọ̀jẹ̀ ti ìlú Ìsọlọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí.
Àlùsì, ẹ bá mi pàlùsì jáde, àlùsì, ẹ bá mi pa ohun tí Àlùfóge tó ń lù lọ́wọ́lọ́wọ́ báyìí rèé. Ẹ bá mi pàlùsì jáde, àlùsì. Àlùsì náà ti jáde báyìí. Èrò gan ò jẹ́ ká mọ ibi tí dánwà, èrò ti pọ̀ jù. Ọdún eégún dùn nílùú Ìsọlọ̀ gidigidi títí tí wọ́n máa fi parí ọdún yìí làwọn náà máa fi dúró ń bẹ̀ tá a fi máa mú fọ́nrán wọn wá ní kọ̀ọ̀kan èjèèjì. Bá a ṣe sọ lẹ́ẹ̀kan, ẹni bá fẹ́ kí fọ́nrán tẹ́gùn àwọn náà jáde nílùú Ìsọlọ̀, ẹ lè wo ẹ̀yìn àwọn pálí fọ́nrán wa yìí, ẹ rí nọ́mbà wa ń bẹ̀. Nínú àwọn eégún tí wọ́n jáde lọ́jọ́ òun rèé, wọ̀wọ̀ rèé o tìlú Ìsọlọ̀. Wọ̀wọ̀ tá a rí yìí, alárìnjó lòun náà. Ẹ máa wò ó, ẹ jẹ́ ká wò bóyá ó máa jó bí òní jó. Wọ̀wọ̀ o, wọ̀wọ̀ o, wọ̀wọ̀ o, wọ̀wọ̀ o, wọ̀wọ̀ jẹ́ṣu kò lè mú mi, wọ̀wọ̀ jẹ́ṣu kò lè mú mi, wọ̀wọ̀ o, wọ̀wọ̀ o, wọ̀wọ̀ o, wọ̀wọ̀ o, wọ̀wọ̀ jẹ́ṣu kò lè mú mi. Òun ló kí àwọn olóyè ọ̀jẹ̀ tìlú Ìsọlọ̀ ní kọ̀ọ̀kan èjèèjì yìí. Ẹ wèrò, ah ah, kí ló dé? Èrò ló pọ̀ tó yìí. Ṣètòrí nínú àwọn eégún tí wọ́n ń ṣe ọdún pẹ̀lú lébè àwọn ilẹ̀ tó ń wò yìí. Òwò lẹ́ ń wò tó rọra ń jó lọ yìí. Bẹ́ẹ̀ làwọn eégún pọ̀ lónìrànràn. Ah, eégún náà lẹ tún wò yìí. Ẹ rí eégún oníko òòṣà gbèsòdì. Ṣe rí oníṣàngó ẹ̀ ńgbà tó rí àwọn eégún oníjàgídíjàgan lóríṣiríṣi, òun náà sì kọ́kọ́ dúró ń bì kan ná ẹ̀ kí àwọn eégún wọ̀nyí kí wọ́n fi ṣẹ̀yẹ tiwọn kí wọ́n fi lọ. Àwọn tó ń lẹgbà náà wọn ò dúró. Ẹ rí i pé ara ni wọ́n ti ń nọra wọn, wọn ò nọra wọn lẹ́sẹ̀, ara ni kò sì ń dùn wọ́n. Olúkòso Àlàdó aròkúta láì mọ́ṣùká, ó yá ẹlú bàtà fún Ṣàngó, ẹ jẹ́ kí Ṣàngó ríbi jó. Olúkòso Àlàdó lẹ̀ ń wò yìí, òun ló ń kí àwọn ìyá àgbà ọ̀jẹ̀ yìí, bẹ́ẹ̀ ló máa kí àwọn olóyè ọkùnrin. Kó tó wá lọ síwájú oníbàtà ká tó wá rí jó, torí lèbe fúnra ẹ̀ ijó ni. Ẹ jẹ́ ká wò bóyá Olúkòso yìí bí ó máa mọ̀ jó, bí ó bá ti jó dáadáa máa ní kí Olúkòso míì tún jáde. Ẹ mo lè pàṣẹ tìyẹn kẹ, àmọ́ ẹ sì máa wò ó bọ̀ ná. Ijó dà, ijó dà, Olúkòso Àlàdó ọkọ ya, Olúkòso Àlàdó àròkúta, àròkúta láyì mọ́ṣùká, Olúkòso àlà à ijó. Ẹ Olúkòso yìí gbìyànjú, ijó ni. Bí lèbé ti ń jó lòun náà ń jó, ijó rèé, ijó ọ̀hún dà, ehe ehe, pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹ jẹ́ kí wọ́n tiẹ̀ pé méjì náà. Ẹ bá ń pe Olúkòso kan sí wá, ẹ bá ń pe Olúkòso kan sí wá, ẹ bá ẹ ó ti dé, ó yá káwò, ó yá ìwọ dúró ná, jẹ́kẹ́lẹ́ yìí náà tún jó díẹ̀, jẹ́kẹ́lẹ́ náà tún jó díẹ̀, ó yá ijó ọ̀hún dà, ẹ̀hẹ́n, pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ṣàngó Olókòtó, ẹ wo bó ṣe ń ran, ijó rèé, òun dà, ijó ọ̀hún dà, ẹ̀sùn mẹ́yìn, ẹ̀sùn mẹ́yìn, ẹ̀sùn mẹ́yìn, ẹ jẹ́ wọn rí ibi jó.
Pé wọ́n ń jó oníkọ̀ọ̀kan èjèèjì ni. Akí ọba elect tìlú Ìṣẹ́rí Ọ̀ṣun, Alhaji Olóyè Shamsideen Àmọ̀wó, olórí ẹbí Ìdòwú Àṣọ, Mọ́gàjí Ògbèrè nílùú Ìsọlọ̀, ẹ̀kú palẹ̀mọ́ o. Eégún tiwọn náà ó ń bọ̀ wá jó láìpẹ́. Ọmọ Àyọ̀ká, ọmọ òbílẹ̀ ọ̀jẹ̀, olúgbẹ́bọjó gbẹ́bọ jẹ́jẹ́, ọmọ olówó yanumọ́ àyọ̀nlẹ́, ọmọ òbílẹ̀ ọ̀jẹ̀, ẹ rí wò nínú fọ́nrán wa láìpẹ́ láìpẹ́ láì jìnnà. Ẹ bẹ́ẹ̀ Àyọ̀ká bá ti ṣeré, a máa mú wá, ẹ wò nínú fọ́nrán. Nínú àwọn eégún, ẹ ó wò ó nínú àwọn eégún ilé Apìnà tẹ́ ẹ rí nígbàlẹ̀ lébèlẹ̀ kan, òun lẹ̀ ń wò yẹn. Àdínì ọmọ àwòláyé, àdínkù ará àlàwẹ̀, orí adé mímọ̀ lápẹ̀ṣẹ́, ọmọ gbádẹ́lu bí ọṣẹ ìsàrí adélù lọ́nà àwẹ̀. Ìlú Ìgbẹ́sà ò ní bàjẹ́, Ìsọlọ̀ ò ní bàjẹ́, Ìṣẹ́rí Ọ̀ṣun náà ò ní bàjẹ́. Ibi tá a kọ́lé sí nìyẹn tá à ń gbé, ilé náà ò ní bàjẹ́, kò ní dahoro. Ẹni pé gbogbo bẹ̀yẹn ń ṣe ritiriti, àwọn eégún oníranran ló ń jáde. Ẹ̀ tún rí ìmíì ló tún yọ yìí. Onírúurú ọ̀bẹ là ń rí níjọ́ kú erin, ìjó eré elébe, onírúurú eégún, onírúurú dán lóríṣiríṣi òun lá máa rí. Olúkòso eégún oníjàgídíjàgan ti ń bọ̀ o, kò sóòdẹ fẹ́ wàhálà, ó ti rọra yà fún un. Tí o bá ń gbọ́ ọmọ rere yàgò fẹ́ṣù, ṣẹ́túrí ìkan ló tún ń bọ̀ yìí. Ó wò ó, òun lẹ̀ ń wò tó ń bọ̀ yìí, ó wò ó. Eégún ti wá pọ̀ lójú agbo, orí ti di púpọ̀ lọ́rùn arẹ̀kú. Ẹ wò bóyá ń ṣá wọn gi, orí inú ń kọrin, tòde ń wòran. Ẹ tó rí eégún aláwọ̀ tún leléyìí, awọ o, òun wò lẹ́ ń wò tó ń bọ̀ yìí. Ẹ nínú eégún ẹbí Apìnà nílùú Ìsọlọ̀, ilé àná mi, ibẹ̀ ní ilé ẹbí Apìnà nílùú Ìsọlọ̀. Àkú ọdún, àkú ìyèdún o, àṣèyí ṣàmọ́dún, àṣàmọ́dún ṣẹ̀mí. A kí gbogbo àwọn tí wọ́n máa ń kó ọwọ́ bàpò, tí wọ́n mówó tí wọ́n fi ń ra fọ́nrán wa tó ń jáde láti iléeṣẹ́ wa Lutas Film and Record International. Agbọ́sà ní gbogbo àgbáyé káàfàtà, gbogbo yín la kí. Àpótẹ́ ń tọwọ́ bọ̀tẹ́ tí ń mówó, àpò náà kò ní gbẹ o. Àdúrà gbogbo wa gbà o. Ire ire kàbìtì.